Ibo lẹ ń gbé?
Berger.
Berger. Ibo báwo lẹ dé orí street?
Nígbà tí gbogbo ẹ̀ tó dàbí nǹkan tá kúrò láti Ìbàdàn, ká wá sí street pé ká máa sùn street.
Àwọn parents yín ńkọ́?
Wọ́n wà ní Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State. Báwo wà ní ìrírí yín ní street?
Ibi ọ̀dọ̀ wa kò jìnnà sí ọ̀dọ̀ ìyá ara. Wọ́n á máa ń wá sí ọ̀dọ̀ wọn, wọ́n máa fún wa lówó, wọ́n máa fún wa láṣọ, fún wa everything.
Báwo lẹ̀yin jẹ, báwo lẹ̀yin mu? Àwọn ọlọ́pàá ńkọ́, wọn kì í disturb yín?
Bá ṣe ń jẹ, bá ṣe ń mu, tá bá lọ tajà ńgbà mí nínú bóyá gbé bottle water lọ inú hold up. Àwọn car, àwọn ọlọ́pàá, ìtàn bá mú, ẹni wọ́n máa mú ẹ sàárà. Tá bá tún wà nínú gáràjì náà pé a tún sùn task force lóru. Tá bá wọlé, tá bá mú náà ní bá tó.
Báwo lẹ ṣe wá gbọ́ nípa Èkó Inspired Me by?
Màmá Àrà ló introduce ẹ̀ sí wa pé.
Ṣé ǹjẹ́ ẹ kọ́ṣẹ́ ọwọ́ kankan?
No.
School ńkọ́?
SS3 wà.
SS3. Kí lẹ wá fẹ́ báyìí?
Mo fẹ́ kọ́ṣẹ́ ni o.
Irú iṣẹ́ wo?
Like tailor.
Tailor. So tí wọ́n máa rán iṣẹ́ fún yín, ẹ ṣetán láti kúrò ní street.
Yes.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Adékúnlé Dámiláre.
Ẹ dárúkọ yín fún mi.
Dámilọ́lá Jọ.
Kí lẹ pè é?
Dámilọ́lá.
Ibo lẹ ń gbé?
Berger.
Berger. Kí lẹ ń ṣe ní street?
Mo sọ mo hustle ní street náà.
Ẹ̀ ń hustle. Àwọn òbí yín ńkọ́?
Wọ́n wà.
Ibo náà wà?
Òkè Àrò.
Ọmọ ìlú wo ni?
Èkìtì.
Èkìtì. Báwo lẹ gbọ́ nípa Èkó Inspired Me by Ara?
A ò gbọ́ nípa náà ni, but àgbà tí gbọ́ nípa ẹ̀. A gbọ́ bad news ní pé ẹ ṣáà mọ̀ pé ó wà ní.
Ìrírí yín ní street báwo ló ṣe rí? Ṣé ẹ like ẹ bẹ́ẹ̀ ṣe wà ní street yẹn? Ẹ like ẹ. Ó wù yín kẹ́ padà sínú ilé. Irú iṣẹ́ wo lẹ kọ́?
Bricklayer.
Bricklayer. Àkọ́rẹ́ tàbí ṣe bricklayer jẹun. Iṣẹ́ gidi ni.
Ìta náà ni.
Àbí ìta yẹn lẹ like ìta ju ilé lọ?
Rárá.
Ẹ́. So, tí wọ́n bá kó fún yín sí pé ó yá o, kan ká gba iṣẹ́ fún yín, ẹ ṣetán láti padà sílé?
Wọ́n lè kó.
Àbí ìta dùn?
Wọ́n máa náwó ni àbí kán lọ rà fún àwọn tó máa lọ rà fún.
Okay, bá gbówó fún yín, ẹ máa náwó jẹ. Ẹ́.
Wọ́n máa lọ rà ni.
But wọ́n máa rà ṣe máa ṣiṣẹ́ yẹn.
Ẹ máa ṣiṣẹ́ yẹn, ẹ máa ṣiṣẹ́ yẹn.
Ó ṣe é tà náà.
Ọdún mélòó lẹ fi kọ́ bricklayer yẹn?
3 years.
3 years. Okay. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Dámilọ́lá Jọ.
Okay, ṣé.
Bọ̀ ṣé irinṣẹ́ náà ṣe tà, èèyàn tó bá ti wà ń gbòòrò, ó ṣe tà.
Àfẹni tí ò bá fẹ́ serious.
Ẹ̀ẹ́,
Tíṣẹ́ bá ń wọlé tí èèyàn fi iṣẹ́ ṣe náà ló máa ń máa.
Okay. Okay, all right. So, kí lorúkọ ẹ?
Adésínà Sodiq.
Ibo lò ń gbé?
Agége.
Agége. Àwọn parents ẹ ńkọ́?
Wọ́n wà Ìbàdàn.
Ìbàdàn. Kí ló wá dé tó fi kúrò lọ́dọ̀ wọn?
Ìgbà tí ò sí owó, tí ò sí everything ni ló jẹ́ kí n rò pé bóyá mo lè make owó lé.
So, kí ló wá ṣẹlẹ̀ nígbà tó dé Èkó tó fi di pé orí street ló wá wà?
Ìgbà tí ò sí anybody tó lè ràn mí lọ́wọ́ ni mo sọ pé kí n bọ́ sí orí street pé kí èmi náà máa ṣiṣẹ́ táwọn yòókù ń ṣe.
Irú iṣẹ́ wo ni?
Wọ́n ta bottle water tí mo ń tà.
Bottle water ló ń tà. Ó tó ọdún mélòó ló ti wà lẹ́nu ẹ̀?
Ó ti tó bí ọdún 2 báyìí.
2. Àwọn parents ẹ wọn béèrè ẹ ní pé ibo ló wà?
Wọ́n sì béèrè mi gan. Mo sọ fún wọn pé tí n bá ti ṣiṣẹ́, tí n bá lówó ni màá wá sílé.
Okay, wọ́n máa ń pè wọ́n, àwọn náà máa ń pè ẹ́.
Wọ́n máa ń pè mí.
Báwo lo ṣe gbọ́ nípa Èkó Inspired Me by Ara?
Ẹni àdúgbò wa ni ẹni yẹn wà.
Okay.
Tí wọ́n fi wá bá wa pé, tí wọ́n fi bá wa sọ̀rọ̀ pé ká wá sí ìlú báyìí.
So kí wá ló fẹ́ dà, kí ló wù ẹ́ kó dà lọ́jọ́ iwájú?
Tí wọ́n bá lè sọ èmi náà di olówó di olókìkí ní, tí wọ́n bá lè sọ mí di olówó di olókìkí ní àdúgbò.
So kọ́ṣẹ́ kankan, o kọ́ṣẹ́ ọwọ́ tàbí?
Mo kọ́ barber.
Barber. Tí wọ́n bá gba ṣọ́ọ̀bù fún ẹ, tí wọ́n bá ẹ irinṣẹ́ sí, o like irú nǹkan báyẹn?
Bẹ́ẹ̀ni.
Okay. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Adésínà Sodiq.
Adésínà Sodiq. O ṣé. Orúkọ ẹ lẹ́kùnrẹ́rẹ́?
My name is Ayomide Badmus.
Àdúgbò ló ń gbé?
Mo ń gbé ní Òjòdú Berger.
Òjòdú Berger.
Yes, sir.
Báwo lo ṣe gbọ́ nípa Èkó Inspired Me Academy?
Wọ́n ní pé program yìí pé wọ́n ṣe dá torí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn náà ni wọ́n help mi.
Okay.
Fẹ́ kán help mi, sir.
Wọ́n fẹ́ kán help ẹ.
Bẹ́ẹ̀ni, sir.
Ibo ló ń gbé?
Mo ń gbé ní
Àwọn parents ẹ ńkọ́?
Àwọn parents mi, wọ́n sì lọ́dọ̀ àwọn parents mi.
Ibo làwọn wà?
Àwọn parents mi wọ́n jìn sá.
Àtìgbà wo ló ti fi wọ́n lẹ̀?
Ó ti pẹ́ o.
Kí ló wá fẹ́ kán?
Pé kí mummy help mi kí lè mo fẹ́ iṣẹ́ ọwọ́ ni mo.
Iṣẹ́ ọwọ́. Irú iṣẹ́ wo?
Mechanic sir.
Mechanic. O ti kọ́ àbí?
Bẹ́ẹ̀.
O kọ́.
Wọ́n fẹ́ ra irinṣẹ́.
O fẹ́ ra irinṣẹ́.
Bẹ́ẹ̀ ni sir. Mummy dẹ̀ jẹ́ kó yé pé àwọn máa fi mí síbi kan tó dáa, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn ṣe ojoojúmọ́ ojoojúmọ́ náà ló ṣe.
Kí ni gbogbo ìgbà tó fi wà ń tà yẹn, kí ni ìrírí ẹ̀?
Mo nígbàgbọ́ pé ọjọ́ kan ọjọ́ kan náà yóò dáa, ṣùgbọ́n mo ṣe wá ń ta yẹn, àwọn ọlọ́pàá yẹn, àwọn car yẹn kankan wọ́n dá wa láàmú, kò jẹ́ ká lè ṣiṣẹ́. Àwọn míì wá bá wa sọ̀rọ̀ pé tí a bá lè ṣe báyìí pé opportunity ni.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your